Ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ pàtàkì ní ilẹ̀ Haúsá, Joint Northern Groups (JNG), wọ́n mà ti ń lérí, wọ́n sì ti ń dúnkòokò mọ́ olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì ti ń jẹ́ kó di mímọ̀ wípé bó ṣe fẹ́ máa yẹ̀yẹ́ ọmọ àwọn tó jẹ́ ààrẹ àná tó gbéjọba fún ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari kò ní dùn máwọn nínú, àwọn ò sì ní gbà rárá, nítorí pé ní ilẹ̀ Haúsá lọ́dọ̀ àwọn, àwọn kì í gbà kí wọ́n yẹ̀yẹ́ àwọn tó bá jẹ́ àgbà tàṣíwájú àwọn tàbí àwọn tó bá ti ṣiṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè Nàìjíríà rí. Ǹjẹ́ kí ló dé tí ẹgbẹ́ Joint Northern Groups tí wọ́n fi ń fi àtẹ̀jáde síta lórí Tinubu, tó fi ń sọ pé kí Tinubu kó má yẹ̀yẹ́ Buhari àti pé ó rí Buhari fín? Ó ní ìròyìn kan tó jáde síta ní àìpẹ́ yìí níbi tí wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fagídí mọ́ Buhari wípé kó lọ jẹ́rìí gbé orílẹ̀-èdè yìí ní ilé ẹjọ́ ní orílẹ̀-èdè France, níbi tí iléeṣẹ́ kan tó ń pè ní Sunrise Power tó gbé orílẹ̀-èdè Nàìjíríà lọ, pé lásìkò ìjọba olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n gbé òbítíbitì owó kọ́ńtíráàtì fáwọn láti ṣe iná Nàìjíríà, wọ́n padà gbé kọ́ńtíráàtì náà fáwọn, èyí tó jẹ́ káwọn pàdánù owó, tó sì ń béèrè owó gbàmábìínú bíi bílíọ̀nù 2.3 mílíọ̀nù dọ́là, $2.3 billion, gẹ́gẹ́ bí owó gbàmábìínú. Ṣá o, nítorí tí wọ́n ní láyé ìjọba Buhari ìní mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, ìyún Attorney General, Amòfin Abubakar Malami, ló tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ Sunrise Power wípé àwọn yóò fún wa ní owó gbàmábìínú 200 mílíọ̀nù dọ́là, $200 million. Níṣe ni wọ́n ní Buhari ó sọ fún Tinubu kún òun mọ̀ nǹkan kan sí àdéhùn tí Malami ṣe yìí, tó sì jẹ́ pé inú ọ̀sẹ̀ tá a wà yìí ìní ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè France. Eléyìí ni wọ́n ló jẹ́ kí Tinubu kàn pa fún Buhari ìpè dandan ìjọba ẹ̀ ló fẹ́ kóun sí wàhálà yìí, ó gbọ́dọ̀ lọ jẹ́rìí gbé ìjọba Nàìjíríà àti orílẹ̀-èdè yìí ní orílẹ̀-èdè France. Nígbà tí ìròyìn náà ń jà rìnrìn, ìní Tinubu ló pariwo síta nínú àtẹ̀jáde tí ọ̀kan lára àwọn agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta wípé irọ́ ni wọ́n pa mọ́ òun, òun kò fagídí mú Buhari tàbí ẹnikẹ́ni láti lọ jẹ́rìí gbé Nàìjíríà ní orílẹ̀-èdè France níbi tí ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀, àti pé gbogbo àwọn tó gbà láti lọ jẹ́jọ́, ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà náà ní, kì í ṣe òun lòun fi agídí mú wọn. Ọ̀rọ̀ yìí kò tẹ́ àwọn ẹgbẹ́ Joint Northern Groups lọ́rùn rárá o. Wọ́n ní Tinubu ló ṣe fagídí mú Buhari. Wọ́n ní àwọn rí eléyìí gẹ́gẹ́ bí ìtàbùkù ńlá bá Buhari táwọn rí gẹ́gẹ́ bí àgbà tó ti fi jìṣẹ́ jìyà fórílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní láti àsìkò yìí lọ àwọn ò ní gbarú ẹ̀ fún Tinubu mọ́ láti máa yẹ̀yẹ́ àwọn àgbà àwọn nílẹ̀ Haúsá. Wọ́n ní bó bá ń ṣe bẹ́ẹ̀ fún ẹ̀yà míì, àwọn kò ní gbà, àwọn kò sì ní fọwọ́ sí rárá àti rárá.